Governor Babájídé Sanwó-Olú, láéláé governor, ẹ̀rí pé tí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan báyìí ni òtítọ́ máa dé bá. We have been waiting for a day like today. Ṣe rò bóyá àmọ́ gbogbo hanky panky tẹ̀ ń ṣe lábẹ́ lórí ọ̀rọ̀ Mohbad, àtẹ̀yìn àtìyàwó yín, ẹ kì í ṣe abiyamọ gidi, ẹ yẹ lẹ́ni tó yẹ kán pè ní olórí. Ọlọ́run ló mọ ìran tí gbogbo yín ti wá. Kò yẹ kẹ́ jẹ́ olórí rárá rárá. You have forgotten so soon. A year ago now, during your second term, we all stood up to fight for you, but I need the insane reverse is the case. Níbo ló yẹ kẹ́ fojú sí? Èyí tó máa pokùnso nínú yín ló pọ̀ jù, eléyìí tó máa ṣe gbá wo nínú yín ló pọ̀ jù. Ẹ rò bóyá ìtẹ́ tí ń ṣe tẹ́lẹ̀, gone are those days. Ẹ ti gbàgbé ọ̀rọ̀ Mohbad tó sọ pé ó ti pẹ́ tẹ́ tí ń ṣe títí òun lè máa fi ṣàṣemọ́. There is no way you can keep us quiet. There is no way we can keep quiet concerning this case of Mohbad. It is not possible. You are a bad leader. You are not supposed to be a leader. You are not supposed to lead. You are not a good example at all. Ẹ dẹ̀ ń lọ sí church, ẹ ń gbàdúrà, ẹ ń dúró níwájú pulpit, ẹ ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Olè ní gbogbo yín, olè everybody yín. Irọ́ tó máa já òun lẹ̀ ń pa. Ẹ rí i pé ẹ̀sìn yín tó ń wọ níkà, òjò ẹ̀sìn yín tó ti ṣú, ó ti rọ̀, tó yẹ pé Amẹ́ríkà lọ́hùn lọ́hùn lè wá lọ parọ́ mọ́. Ẹ rò bóyá wọ́n dàbí ẹ̀yin Nàìjíríà ni, tó jẹ́ pé ẹ máa rí òdodo báyìí, ẹ máa pé ẹ máa rí black, ẹ máa pè ní white, nítorí pé ẹ ti mọ̀ pé àwọn gullible people ni most àwọn tó ń follow yín, àwọn tí ò lè fèsì yín, tí ò lè béèrè ọ̀rọ̀, tí wọ́n sá fún ikú, ikú tó pa Mohbad, ọmọ 26 years. Ìkà ní yóò, Governor Sanwó-Olú. Ẹ wá fi body ọmọ yẹn lẹ̀, ẹ ń jẹ́ kó decay just because ẹ fẹ́ rán case yẹn, ẹ fẹ́ ká rójútu ẹ, kẹ ẹ jẹ́ kó decay jù bẹ́ẹ̀ yẹn lọ. A mọ̀ pé ọgbọ́n tẹ̀ ń dáńsì àti ń gbọ́ wọ́n lè fẹ́ change body part ọmọ yẹn tẹ̀ ti kún bíi talápàtà. Ẹ fẹ́ change mi, ẹ fẹ́ fèmí replace ẹ. Gbogbo àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tẹ̀ tì mọ́ prison, gbogbo àwọn òkú EndSARS tẹ̀ tọ́jú, ẹ fẹ́ fi change ẹ̀ mọ́ wa lọ́wọ́. Kẹ ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ. Any body part tẹ bá gbé fún Mr. Lọ́ba, wọ́n máa test ẹ̀ bóyá títí ẹ̀ ni. Ṣe rántí pé bàbá yìí wà láyé, ẹ̀ ẹ̀dẹ̀ ní rí pa. Gbogbo ẹni tó bá ń wá, tó bá fi kú lé Mr. Joseph Alọ́ba káàkiri, á kú tògótògó ni. Before ọjọ́ tẹ̀ ń plan yẹn, ẹ máa dẹni àwátì, ẹ dẹni àgbégbè. Governor Sanwó-Olú, ìkànnì lẹ́nu yín as abiyamọ, a old governor of a state, a question was thrown at you. Ẹ ní pé ṣé Mohbad lọmọ tó ṣẹ̀ṣẹ̀ máa kú? Kí ló dé tí ọmọ tiẹ̀ gọ́gọ́ ò kú, Babájídé Sanwó-Olú? Látijọ́ tí àwọn ọmọ ti ń kú mysteriously ní Nàìjíríà, why tí ọmọ ti tiẹ̀ ò ṣe tí kú? Nítorí pé àgbàyà ni yín, ìkà ni yín, òdájú ni yín, ẹ yẹ lólórí. Ẹni tó yẹ kán dè mọ́gi kán sọ̀kò pa ní gbogbo yín. Ìkà leaders ní gbogbo yín. We have been waiting for this proof láti jẹ́ ká lẹ́nu ọ̀rọ̀. Ẹ rò bóyá a máa dákẹ́? A lè dákẹ́ ni. Kó jáde láti ẹnu ẹ̀yin governor. Tó bá ṣẹlẹ̀ l'abroad, within 24 hours, àwọn ọmọ ìlú á dìde pé ẹni yẹn láti resign for that statement to come out from your mouth. Ẹni ṣé Mohbad lọmọ tó ṣẹ̀ṣẹ̀ máa kú ni? So gbogbo àwọn òkú tó ń kú ní Nàìjíríà, gbogbo àwọn ọmọ tó ń kú yẹn, ẹ̀ ń sọ fún wa pé yín lẹ̀ ń lò wọ́n. Ẹ ṣe ní káwọn ìyàwó yín bímọ rẹpẹtẹ, kẹ máa pa àwọn ọmọ yín jẹ lẹ́yọ kọ̀ọ̀kan, kẹ máa fi wọ́n ṣe rituals. Gbogbo owó Nàìjíríà, resources tá a ní tó belong sí gbogbo wa, ẹ̀ ń dá jókòó lé, ẹ̀ ń dá jẹ́, ẹ̀ tún ń pa àwọn ọmọ ọlọ́mọ, ẹ̀ ń kó wọn sínú ẹgbẹ́ òkùnkùn, ẹ̀ fi wọ́n gbé ògùn olóró, ẹ̀ ń lò wọ́n nílòkulò, ẹ̀ ń lo ògùn àwọn ọmọ ọlọ́mọ. No free education, kò sí medical ọ̀fẹ́, kò sí anything ọ̀fẹ́. Ẹ̀ ṣe títì fún wa, no good roads, no 24 hours light power in the country, and iná ilé yín ò ṣẹ́jú rí. Nígbà tẹ́ bá fi ayé sílẹ̀, inú òkùnkùn bírímù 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 lẹ́ máa ti lo gbogbo ìtókù, nígbà tí gbogbo àwọn ẹgbẹ́ yín bá wà nínú ìmọ́lẹ̀ lọ́wọ́ ọ̀tún Ọlọ́run Olódùmarè. Wọn ẹ̀ ka Báìbù yín débẹ̀ pé there is life after death. Ẹ máa lo ìmọ́lẹ̀ yín nínú ayé, nítorí pé inú òkùnkùn yẹn lẹ máa gbára, lẹ máa padà gbẹ̀yìn sí.
Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe lè pọ̀ tó ọmọ tó pọ̀ tó lọ́wọ́ yín tẹ́ lè filẹ̀ sáyé tí wọ́n máa ráyè ṣe lẹ́yìn tẹ́ bá lọ, nítorí pé òdájú abiyamọ ni àwọn ìyàwó tó ń bá yín sùn, tó ń bá yín jí gan, wọn ò bá yín sòótọ́ ọ̀rọ̀, wọn kì í ṣe abiyamọ gidi. Tó bá yẹ pé ó jẹ́ abiyamọ gidi tó ń ro bí àwọn ṣe ń bímọ tí wọ́n báwọn ṣe ń gbóyún wọn for 9 months, tó jẹ́ pé obìnrin míì, ìjọ tóṣù bá ti dúró lára ẹ̀ báyìí, ó lè jẹ́ pé hospital lẹ́lòmíì máa land sí kó tó di pé ó máa bímọ yẹn. Bàbá Mohbad rákòrò kòrò, ó rákòrò rákòrò rákòrò, ó tọ́jú ọmọ ẹ̀, ó wò pé ọmọ tó máa ṣèyìn fóun lọ́jọ́ alẹ́ lélẹ̀. Ẹ̀yin wá mú ọmọ yẹn, ẹ wá kún, ẹ pa bí adìyẹ. Ẹ dẹ̀ fẹ́ kárí ojútùú ọ̀rọ̀ yẹn. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pa case yẹn mọ́lẹ̀ lọ́lọ́run ṣe máa máa pa ògo yín mọ́lẹ̀. Gbogbo tó mí àti tí ò mí, bọ́lọ́run ṣe máa máa pa mọ́lẹ̀ nìyẹn. Governor Sanwó-Olú, Babájídé Sanwó-Olú, ìkà nìyín. You are not a good leader. You are not a good leader. You are not supposed to be in that post. Ọ̀dájú abiyamọ nìyín. Ẹ lọ resign. Ó lè ní gbogbo yín, ọ̀dájú nìyín. Ìṣẹ̀dá gbogbo àwọn ọmọ tó wà ní prison, whether wọ́n jẹ̀bi àbí wọ́n jẹ̀bi, ìṣẹ̀dá gbogbo wọn máa dìde, wọ́n máa ṣẹjọ́ fún gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan, nítorí pé gbogbo nǹkan tó mú àwọn ọmọ yẹn tó fi wà ní prison, ọwọ́ ẹ̀yin leaders olórí burúkú yìí ló ti wá. Nítorí pé parents and the government ló yẹ ká jọ sowọ́pọ̀, torí ẹ̀ ní olórí ṣe wà nínú ìlú. But ẹ̀yin ò mọ̀jú pé kẹ́ kówó jẹ, kẹ́ ṣẹgbẹ́ òkùnkùn, kẹ́ máa ṣòṣì máa mọ̀ ní gbogbo yín. Ó lè ní gbogbo yín. Gbogbo owó tẹ̀ ń kó jẹ yín, bó lẹ fẹ́ kó sí? Ẹ wá ń ṣe wedding fọmọ tí ẹ ń gbé pamọ́, ẹ jẹ́ káyé rí. Ṣé ẹ mọ̀ pé ayọ̀ tí yín tẹ̀yìn ń yọ̀ lọ́jọ́ yẹn náà, ayọ̀ tẹnìkan lẹ pa yẹn? Ẹ̀yin dẹ̀ fẹ́ kí ayọ̀ yẹn jẹ́ ayọ̀ ayérayé fún yín? Kò possible. À ń dúró fún yín pé kọ́lọ́run jẹ́ kí ọmọ yín fi inú ṣoyún, kó fẹ̀yìn gbọ́mọ pọ̀n, ká tó mọ nǹkan tá a máa sọ lórí ẹ̀, so that by then òun náà ti mọ bó ṣe ń rí lára, nítorí pé ìyẹ́ ẹ̀ kò lọ́pọlọ tó lè fi bá yín sòótọ́ ọ̀rọ̀ pé ẹ ṣe case bó ṣe yẹ kẹ́ ṣe. Ẹ ń rò pé ẹ lè pa everything mọ́lẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pa mọ́lẹ̀ lẹ̀sìn ṣe ń yọ sí, bẹ́ẹ̀ ṣe ń pa mọ́lẹ̀ lẹ̀sìn ṣe ń yọ sí. No retreat, no surrender. Kò yẹ kẹ́ ẹ jẹ́ olórí, ó yẹ kẹ́ ẹ fojú pamọ́ ni. Ó yẹ kí gbogbo yín lọ poison ara yín, kẹ́ lọ kú kò jìjì. Ó yẹ kí gbogbo yín lọ sígbà wo gbogbo nǹkan tẹ́ ń bò ní gbogbo wa ń rí on a daily basis, but we are waiting for the proof ká tó jáde, ká tó wá sọ̀rọ̀. Proof náà ló ti dé yìí. Ó wá kú bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ń sìn pẹ̀lú Amẹ́ríkà tẹ̀ parọ́ mọ́. Governor Sanwó-Olú, ẹ yẹ lólórí, ìkànnì. Gbogbo àwọn ọmọ tó wà ní prison under you, ẹ lọ tú wọn sílẹ̀, nítorí pé ẹ̀san ń bọ̀. Ayé yìí lẹ ti máa bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sín lọ, ẹ ti máa bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sín lọ, tí àjálù wọn máa dé bá àjálù fún yín. Ẹ lọ kó tiẹ̀ tí náà bá ti máa jó yín lábẹ́ gan, ẹ tí ì mọ̀ ni. Ẹ ní pé ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ní Lagos State ni? So gbogbo àwọn ọmọ tó ń kú yẹn, ẹ̀yin lẹ ń rán wọn, ẹ̀yin lẹ ń da oríṣiríṣi sórí títì k'accident máa ṣẹlẹ̀, nítorí pé ẹ̀ ń lò wọn. Owó ìlú tẹ̀ ń kó jẹ ò tó yín, àfi kẹ́ tó máa lo ẹ̀jẹ̀ àwọn ọmọ ọlọ́mọ. Kò sẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, kò sẹ́nìtìn. Wọ́n á gbowó gbọ́mọlé lantern, wọ́n á jẹ gbèsè, wọ́n á ràn ọmọ wọn nílé ẹ̀kọ́. Tó bá dìgbà tó bá yẹ kókó ọjọ́ alẹ́ kọ́mọ yẹn ṣe fún wọn, ẹ máa lo àwọn ọmọ ológo káàkiri nílẹ̀ Nàìjíríà. Ẹ ẹ̀dẹ̀ ráwọn ọmọ tí yín lò, ẹ dẹ̀ ń kó wọn wá sókè òkun. Gbogbo àwọn ilẹ̀ táwọn ọmọ yín wà, ó máa máa ní wọn lára ni, kò ní tù wọn lára lórúkọ Jésù. Àdàbí tó bá yẹ pé bó ṣe yẹ kẹ́ ẹ ṣe Nàìjíríà lẹ ṣe ń ṣe yẹn. Ṣùgbọ́n tí ò bá jẹ́ pé bó ṣe yẹ kẹ́ ẹ ṣe Nàìjíríà lẹ ṣe ń ṣe yẹn, gbogbo àwọn ọmọ yín, gbogbo ìlú tó bá wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, ó máa máa ní wọn lára ni, kò ní tù wọn lára. Tó bá tù wọ́n lára lẹ́ni, tó bá di lọ́la, nígbà tó bá yẹ kọ́kàn wọn balẹ̀, ọ̀run á jẹ́ kó máa gbóná mọ́ wọn, á jẹ́ kó máa ní wọn lára. Ìkà ní gbogbo ẹ̀yin leaders Nàìjíríà, ẹ kì í ṣe abiyamọ gidi. Ẹ fún wa ní justice. Wùnmí tó yẹ kó wà ní custody ọlọ́pàá yín, gbogbo nǹkan tẹ́ rí, ẹ̀ ń pa mọ́lẹ̀, ẹ̀ ń gbé abẹ́, ẹ̀ ń gbé sórí. Wùnmí yan fandafanda káàkiri. Àwọn tí ò yẹ kẹ́ lock up lẹ́ ń lock wọn up. Níbo lẹ̀sìn yín wà ń sìn? Ẹ ti ṣẹ̀sìn àgbáyé, ẹ̀sìn àgbáyé lélẹ́yìí. Governor Sanwó-Olú, Mr. Gbẹ́ngà Ọmọ́tọ̀ṣọ́, máa bá yín sùn tí yín lọ́jọ́ mi, mo sì ń bọ̀ fún yín. Minister of Liars òun lẹ́yìn gbogbo yín. Ẹ yẹ lólórí, ẹ rí pé owó yọ lára yín, gbogbo yín rí gíẹgíẹ, ẹ ṣẹ̀kẹ́ wáǹdì, ẹ ṣe kò bẹ́ǹtẹ̀, nítorí pé kò sí fọkànbalẹ̀ fólè. Gbogbo brain yín negative ló máa ń ronú sí. Ẹ live a good life. Ẹ̀yin onírọ́ liars, onírọ́ leaders, ẹnu ẹlẹ́wà yẹn, ẹ ní nísinmi lórúkọ Jésù. Àdàbí tó bá yẹ pé bó ṣe yẹ kẹ́ ṣe òun lẹ ṣe ń ṣe yẹn. We shall see. No retreat, no surrender. Justice for Mohbad, justice for Mohbad. Ìmọ́lẹ̀.
Toh, my people, una don use una ear hear this angry woman.
Omo, no be small thing o. One thing wey make people dey talk, dey drag Governor Sanwo-Olu and the Minister of Information and other ministers and Inspector General of Police be say things like this dey happen wey be say even the case don enter international, still nobody wan talk about am. Now, e doesn't take Governor Sanwo-Olu anything to say, "I want to hear about this Mohbad case. I want to take it up. I want justice to be served." It doesn't take him anything at all. But na only God know the reason why him, the governor of Lagos State, never talk pertaining this Mohbad justice. Because no be today people dey come out come drag am, and no be today people dey come out come say a lot of things about Sanwo-Olu and the Inspector General of Police of Lagos Command. No be today, e don tey. But still and on still, they still keep mute, they no dey do anything. Let's just hope and pray that they are on the low doing the needful. Because I see no reason why your citizen, person wey dey Lagos there, no be say na outside im dey go dey come, go dey seek for justice and you decide to keep mute when you are a father. You have children too. You have a heart. Why this? Claiming deaf ears as if nothing dey happen. Na wetin dey let people dey very worried be that. Because if only e even do paparazzi, like come out and say, "Okay, what is this justice all about? What are they even talking about?" People for no dey drag am like this. And mind you, Imole was a light. Even for inside grave, he is still a light. And this im matter go bring Nigeria back again. This im matter go really open people eyes to know say you no go just fit kpai somebody go scot-free like that. That is one thing I know for sure. And I know God take his time sometime to reveal secrets that we never believe exist. We are waiting patiently for God's time. Whether Sanwo-Olu talk o, whether he take the justice o, he no take the justice o, whether Inspector General of Police of Lagos Command take action o, he no take action o, God na him surpass everybody. Na that same God we dey call for this Mohbad case. And that same God no go put us to shame. Justice is what we seek. I never see it as it's too much. Nothing is too much for God to do. Justice is what we shall get. Guys, make una enjoy the rest of una day o. I still remain una humble girl Rikis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe, abeg subscribe, share this video, make e fit go viral, so that people wey know Sanwo-Olu go help us beg am make e fit chook mouth for inside this matter. Let's